In his honesty, I don't care who that detective is, you will never get to the root of what happened to Mohbad without passing through Adura. This same Baba knows that he will not know the truth about what actually happened to Mohbad without Adura saying the truth to him. Ẹ wá rí ọlọ́pàá tí wọ́n gbé ìgbésẹ̀ yẹn. Tó bá tiẹ̀ wá jẹ́ pé pressure wá wà lójijì ẹ mọ reason tó fi dá case padà lọ sí Pàǹtí. Ṣé mi ni mo gbé case lọ Pàǹtí ni? Did I want the case to stay? Tó bá yẹ kó fẹ́ kó wà Pàǹtí, kí ló ní tí mo lọ sí Zone 2? Ṣé mi kọ petition lọ sí Pàǹtí? Ìṣojú wọn kọ́ ni Kàrímọ́ ṣe ń pe petition ní fake stamp tó lé mi ò kọ́ lọ́bẹ̀. Do you know how many Nigerians actually believe the Karimo of a lady? Tí ó máa ṣe pé ìdọ̀tí àti ìranù. Somebody who is me tí ẹ mọ mi mọ exposure ẹ mi mọ level of education ẹ mi mọ àwọn tó ń tẹ̀lé.
I will want you to take a little bit patient.
Now, ẹ hold on, ẹ jẹ́ n fulẹ̀, ẹ hold on. Now, there is no pressure anywhere. Ẹni tí ò bá ríyàn bá gbé ẹrù ẹ̀ ló máa sọ pé ah, ayé fi dá mi, lẹ́ máa sọ pé wà under pressure. Baba, for us to even ambush them in that court, do you think police just woke up on that same day tó fi lọ ni? Ṣe mo process to go through? You have to go and get court order to arrest them anywhere, warrant of arrest. The warrant of arrest that they said is not effective. Kàtó mọ̀ kọ́ máa wà ń bẹ̀. They sent somebody to even check if I will be coming to that court. Ìyẹn, she has always been a snake. Mo ga, mo ní mi tiẹ̀ ní lọ bẹ̀, kò mọ̀ pé mo gbọ́n ju ogun lọ. Mo dìrí sọ, mo condemn wípé kí ni fẹ́ lọ ṣe ń kóòtù yẹn kí mo ń wá kiri. And immediately ìyí white yẹn bọ́ta pé ẹ̀ it's not coming, ẹ jẹ́ káwọn fire. Tó bá bí ẹ̀dá máa bọ̀ ń kóòtù yẹn, they will claim they are with you. Wọ́n ń tẹ̀lé woman kan tó ń ṣe mẹ́pọ̀ wá pẹ̀lú mi, and I know what everybody is doing now. Ká tó lè wá ṣe gbogbo yẹn, a ti jí kúrò, a ti lọ land ní nearest police station, Pen Cinema, and then we have to wait down. Mọ́tò méjì, in fact three vehicles, because to pick three people who are going to be working in different direction, do you think it's going to be easy? So ọlọ́pàá ò fẹ́ ṣiṣẹ́ lọ́ṣẹ̀ ogbó yẹn.
Have you landed? Have you landed?
So wọ́n kí ni ẹ sọ pé pressure kí ni kan tó bá yẹ pé àwọn ọlọ́ṣẹ́ gbogbo wàhálà yẹn lè máa sọ pressure lórí wọn.
Have you landed? You see, let me tell you one thing. Let me tell you one simple truth today. The same Baba Mohbad at a point in one of his videos I had before he now said the police is not working. He appreciated you and he said he has not sent anybody to drag Yomi Fabiyi.
Mr. Olúkáyọ̀dé, Mr. Olúkáyọ̀dé, ẹ má fi dùn fọmọ jẹ. Ṣẹfẹ́ gbọ́?
Wait, wait, Yomi, let me land.
Ṣẹfẹ́ gbọ́ kí sọ fún yín lẹ́nìí. Ẹ hold on.
Yomi, let me land.
Ẹ hold on, kẹ́mi sòótọ́ fún yín, ẹ bá wa tàtàkùtà fún mi. This baba has never called for one. Ẹ wo bí ìmọ̀ ẹni tó ń tọ̀ wọ́n pé wọ́n lórúkọ o, bóyá arú ilé ń tọ̀ wọ́n pé wọ́n lórúkọ. He has never in his life called for us to say, this is an actor that I know, thank you for what you are doing.
Mr. Yomi, please calm down. Mr. Yomi, Mr. Mr. Yomi, please calm down. I just, I don't know why people just want to get you triggered. I was really surprised when I joined your life and I saw that you weren't really too mad, because I would expect that you come out to react to whatever you've heard and all that. But don't let yourself be aggravated right now, because what this man is saying. Somebody muted me. Who muted me? Okay, so don't let them trigger you, to be honest, because you've been calm. I wasn't really expecting this. You've been really calm, and I appreciate you for that. There is nobody that
It's because, to be honest with you, whether we all like it or not, ẹ fẹ́ gbọ́ tọrọ, let me be honest with you guys. Even if I am abusing the Baba from morning till night, and I am still seeking justice for his son, the right thing any other person will say is, iṣu mi náà ló mú mi ọwọ́ mi tó tọ́ mi.
I mean, there is even no reason to castigate you or anything at all.
Wait, my MLA, MLA, even if ọkùnrin tó ń sun rárá fọkùnrin ẹgbẹ́ akọ́ṣẹ́ òun ló ṣe.
Yeah.
Okay, now picture the attack. Picture the attack. The Mama Mohbad. Are you with me?
Yeah.
The Mama Mohbad and Adura and the Nico White and Koniba, all of them and the stuff they came to do at that conference.
All on you, all on you.
Do you think Now, if the Baba, which kind of pressure will make you see that and see them come to attack me, and you not say, "I apologize on behalf of what my son and everybody did.
Like the courses, everything.
Just continue with what you're doing. I appreciate you."
Exactly. He should be the one like
He never did that. You're telling me he came on TV to say this. That is for people like you to continue to follow and
It's really disappointing, to be honest. That's why I don't even really want you to like. I was really surprised when I came up.
That same act is what is going to send Damilare Koleosho King White to jail. Will send that Koniba get to jail. Will send the Temi, wherever she is in Canada, to jail. All of them will go down because that same act of attempting to attack, to murder, because the threat, it's huge. Èmi tẹ́mi sanwó fún all a convener and actor Radisson wá ń gbé mi gba ẹ̀yìn wọ́n wá nítorí pé wọ́n King White àtàwọn ẹ̀mẹ̀wẹ̀ wà ń ta, they want to attack me in a country that is civil and the Baba does not, àwọn tó ń tẹ̀lé wọn Even if you don't like the Yomi, even if you don't like him, he is doing it because of your son.
Mr. Yomi, we know all of this. We know all of this.
Even if you think he is lying, but the fact that they went to threaten his life, "Ah, I'm so sorry, hope you are safe." You saw, everybody saw the, and my father, my mother saw that kind of pandemonium and will not come to check if I'm safe.
So, Mr. Yomi, Mr. Yomi, Mr. Yomi, we all know the game. Right now, the game is becoming even clearer to all of us because to me, to say the least, I'm really disappointed with what I heard. Honestly, you're fighting for somebody.
Ẹjọ́ wọn kọ́ o. Ẹjọ́ wọn kọ́.
You're fighting for somebody's son, okay? And the least you could say is, you're literally like kind of competing for fame. Who does that? Like, who would even know you if not because of the death of your son? And it's not even something anybody will be proud of. So you're doing your best. You faced a lot. You put your life on the lifeline. So I just don't. You know what? The plan is just to frustrate you.
Àpọ́n létò,
Mr. Yomi.
Ẹ ó dà pé ẹ̀rí ní gbogbo yóò rí lè mọ̀ mí.
Mr. Yomi, Mr. Yomi, wait, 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 please. I want you to continue. You know that spirit that how you started this your life. You know that spirit. I want you to just continue like that because the plan is literally like to frustrate you. And once you get frustrated, you're gonna leave the struggle, right? So do not let that wish come to pass.
Leave what?
Exactly.
I leave nada.
Exactly. So let's just please just blank any kind of distraction. Just blank it out. Focus on what you're doing.
People should not. And let me tell you, MLH, you need to mute now.
Yomi, Yomi.
Mute. You guys should know the difference between Joseph Aloba and Promise Aloba. They are different entity. The person I know is Promise Aloba, who deserves justice. He is a victim. The public will have to stand for him, which I am one of them. Whatever it is that is going on, if this is how pressure comes up on every parent, kò sí òbí tó máa rí àánú tí ó bá nídìí pé kán dìde fún tó bá fìyà jọmọ ẹ̀. When some terrible people will come up and be giving excuse of pressure, it's because even if you want to fight for your child and you see public and activists fighting for you, you take the back seat. Tẹ́ bá decide pé fẹ́ máa gba owó láti máa fi jà fọmọ yín, ẹ fẹ́ kó máa sọ́wọ́ yín and whatever it is, and then you want to bring the other person down, you just go and fight for other people's children and let's see. So the fact remains that I can tell you all for free, this is not just about money. It can never be about money only. Because tó bá jẹ́ because of money only, there is no way you will be spending money on DNA and coroner inquest.
And then you will see means of getting video evidence, ẹ̀yin lè máa lọ máa block here, and then you will be questioning people. Ẹ má jẹ́ àtọ́ra wa. Whatever a power of attorney does, whatever tí Mr. Muyiwa yẹn bá ṣe, bàbá Mohbad ló ṣe. That was why I was angry. But who are you? Tẹ́mi ò ní lè bínú sí yín. Mò ń jà fọmọ yín, ẹ̀ ń block mi, ẹ̀ ń waste owó mi, ẹ̀ ń waste àkókò mi, ẹ̀ ń bà mí lórúkọ jẹ́. You are tarnishing my image. Ṣé báyìí náà lẹ̀ tí ní fame, ẹ̀ dẹ̀ tí ń bí lórúkọ bọ̀. Come and see how, let's see how you gonna maintain it. 20 something years, ẹ yọ 24 years kúrò ní èjì ọmọ yín. Kẹwọ́n mi tẹ́wà 24 years ago. Kẹwàá fẹ́ figagbága pẹ̀lẹ́ mi. Must you even say that to somebody like me? Don't make the government turn against you, Baba. It's going to be terrible. It's going to be terrible. This government can't wait. When it comes to certain things, when it gets to a stage, I'm talking about the powers that be. I know them. They will tell you you are touching on what you should. You are. Ẹ má kàn rò pé maybe because Yomi is coming here to do this, you think that's it. There are some certain status you've built that has nothing to do with money. It is about your pedigree and what you have contributed quietly and silently. Ẹ má mú ta activism wọ. As an actor, I deserve some respect. If because people are now supporting, donating to what I am doing so that I can get just, tí mo dẹ̀ ń ṣe kọjá nǹkan tó béèrè fún, ṣe kọjá nǹkan tó dá owó ẹ̀ fún. If that is why you think you want to bring me down, then you need to search yourself. It's a serious problem we are having here as a society. Mi ò ríro eléyìí o. Ó yẹ ni gbogbo kó ṣòkò ẹkùn kò yájá o. And when some of my colleagues will start coming, Yomi, didn't we tell you? If I have a chance, I will mention names of my colleagues that look at that, Baba, be careful. But because the entire industry know that, apart from Yomi fighting human rights, fighting for Mohbad, this fight is for the industry. Whether in music or movies, they know. Tó bá ṣíbò yín lẹ́ẹ̀kan tí ó bá dìde, just five people will make meeting with one person and that's the end of Solomon Gandhi.
Hello, Mr. Yomi. Can I talk, please?
Hold on, mute, please. Not yet time. Mo ṣì ń bọ́ lọ́wọ́. I cannot understand. So for people to come up and say, no, it's not. Gbọ̀ngbọ̀n kan ò sí mi kan àfẹni tó bá ń tirẹ̀. I can say it for free, not no one dime. Bóyá látọwọ́ ti yín ni o, látọwọ́ Wùnmí ni o, látọwọ́ ìyá Mohbad ni o, látọwọ́ àdúrà ni, ₦1 yín, even Fábóyìwá tó lóun wà l'Amẹ́ríkà, $1 ẹ̀ kò send sí anything justice for Mohbad. Ẹ̀kọ́ bóbò ni. I can tell you for free how much of my millions are put in this. Mo mọ iye gbèsè tí mo ti yá. So all this nonsense needs to stop. If you all will hear the truth, and I will tell you for free, àfi tí ọlọ́pàá bá ń ṣe àbòsí, and we're going to take it, it's going to be a serious war. We will not get justice for Mohbad without Adura paying a part in the crime. He must pay. He has committed some serious crime. Tó bá yẹ pé nǹkan tó fẹ́ gbọ́ nìyẹn.
That's what I was even thinking.
Sí excuse ẹ ó pín ọkùnrin méjì, kí ló kọ́ yẹn pẹ̀lú gbogbo yẹn? Ẹ mọ̀ gbà yẹn tẹ́lẹ̀.
That's what.
Kò síbẹ̀ yẹn fẹ́ ṣe case Mohbad yìí.
That's what.
Gbogbo ìtẹ́ ẹ lọ coroner yẹn, ẹ lọ pẹ́ DPP, ẹ lọ ọlọ́pàá, ẹ lọ gbẹ. Kò sí bá ṣe fẹ́ ṣe case tí ìdájọ́ òdodo bá fẹ́ balẹ̀ tí àdúrà ò ní faragbá kọ.
100%.
Kò lè escape ẹ̀. If that is the truth you want to know, if you are pursuing justice that will not touch Adura, and we are pursuing justice that will touch Adura, it's because that is the truth. I'm not gonna cook up story against Adura. Whether you want me to say he's the one that shouted me up, he's not the one. There is no escape route. Òótọ́ tó wà lẹ́nu yẹn, ẹ ná gbogbo owó tó wà lọ́wọ́ yín tó mo fi ọlọ́pàá búra, ẹ̀ ń ṣe exercise ni. Ṣojú ń dun àwọn akọ́nà ọ̀run Mohbad kọ́ ni. Even in grave, the break is broken. When your son was there, ẹ kọ story àti pé nọ́ọ̀sì àmì ò rádúrà, ẹ máa ṣe exercise yìí bọ̀.
Òun ò rádúrà àwa mo ní ẹ bàbá ṣiṣẹ́ fídíò àti rádúrà tó wà ní mọ́tò pẹ̀lú tó gbé Mohbad sọ́wọ́. Nọ́ọ̀sì gbọ́fẹ́ lọ́wọ́ padà, òun ò rádúrà. So àdúrà mo ló lọ bàtí òwò lọ́ra ògùn ó dé padà, àdúrà tí wọlé ti gbé. What kind of nonsense is all this? And you want this, you keep blaming politicians. Àwọn olóṣèlú ọmọ wòye, ọlọ́pàá máa wáyé pé look at these people, now it's getting to them. They are looking for excuse amongst themselves. If that is why you want to hate me, you want them to tarnish my image. I am not after Adura. I am not after Damola. I'm not after Wunmi. I'm not after anybody. I am after whoever took Mohbad's life or is accessory after the fact. Kí ni tèmi pẹ̀lú gbogbo ẹ̀ ń gbogbo tí wọ́n rí? Àná wá justice. Ṣé gbogbo àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n tì mọ́nú cell? Èèyàn kọ́kọ́ ló bí wọn gbà tẹ́ ń gbádùn. Your son was eating turkey, doing music, while they put innocent children in cell, thinking they were the one that actually killed Mohbad. Ó wá dọ̀dọ̀ tí yín sí, ẹ wá bẹ̀rẹ̀ sí wọ́ pé justice for Mohbad ò gbọ́dọ̀ lọ́bẹ̀ yẹn mọ́. When justice for Mohbad was putting innocent people in police cell, prison, where were you? The parents ń kọ́ ẹ̀rọ táwọn òbí wọn. You find a way to bring a nurse into the whole matter and you are telling us one gibberish. Talk about tọ́ra yín. I am plain and direct. Police, they know. The government, they know. They know the 3 seconds video is real. They know what is in there. They know the mistake is that a few of it was sent out. Díẹ̀ ti jáde, kò ṣe deny mọ́. Or except the police at Panti will now show, Mr. Yomi, if the public will like it or not, we want to support the murderers. Then let's see the game they will play. And we are ready for them now. Because there's no two ways about it. No abracadabra. The last time there was nobody to challenge. I can tell you for free, bring anything against me. This time around, no way. You now see, they try am. They try to do the same thing by bringing different lawyers. That was the reason for my anger. They thought something wrong. Èmi tí mo ti defeat wọn. I don't know why my approach is not making. Bẹ́ẹ̀ kò yẹ ogbó yín. Social media approach yàtọ̀ sí real life. Mo ti ṣe ohun tí máa ṣe. But I'm bitter because I look at, is this how terrible people can be? Wọ́n gbé lọ́yà àwọn tí mo ti finish mo ẹ lọ bẹ̀rẹ̀ àwọn tí lọ ṣe gbogbo ẹ̀. The reason why they could not hold them down is because they were looking for witnesses. Police said we need to get witnesses so that immediately they have them in, then they hold Adura and Damola down, which is natural. And both of them are already come out. Zomo ti bọ́ta, Wunmi ti bọ́ta. And they said because of the festive period, let's bring them in. They must corroborate what they said on. Immediately, ẹ jẹ́ ká wò now. Kò síbi tó lè yí sí mọ́ except the public, all of us, akọ̀gbẹ̀bọ̀dé ara wa. But if we all stand together and we stand firm, police will never, because of some terrible set of people I said they want to destroy that institution. Those that understand the language of activism know what I am saying, not the one that they say, Yomi Okalara. Kò tí yẹ gbóyin. So guys, I gotta go now. Hello, let's go to Asale.
Birthday oògùn ló ṣe bàbá kó lọ jòkó síbì kan, ó ti yí ẹ. Oògùn ló ṣe, oògùn ló ṣe. Jòsí oní frame, ẹ jọ, ẹ jẹ́ kó ní kálukú lọ gba frame tiẹ̀ náà lọ́wọ́ Jòsí. Wò ó, wọ́n máa wọ́ ẹ àsìkò tó yẹ pé inú àwọn ti wù mí tó máa dùn lélẹ́yìí, because you don't want to say the truth. You don't want to say the truth and you know a lot. Ó mọ a lot, Jòsí, ó mọ a lot. Blogger tó bá gbélé mi síta, wọ́n máa gbí ẹ bí ìfẹ́ mọ́ bí tó wà, bó jẹ́ Germany ló wà, bó jẹ́ anywhere, a máa fògùn pè é wálé. Ajé gbọ́, tó bá ti ní rìn dé Nàìjíríà, tó bá ti padà wá Nàìjíríà, sọ pé kìí ṣe bàbá mi ló bí mi, ò ní kú. Ẹ jẹ́ rí yín kẹ́ gbélé mi síta ọlọ́ ẹ mọ̀ pé ògùn wà, torí èmi á pè yín wálé, èmi ò ráyè, èmi á pè yín wálé, ẹ máa darí wálé. Ẹ dẹ̀ ẹ fi báyìí rẹ̀ di professor, wèrè oní professor ní tiyín, wèrè oní professor. Ẹ lọ bèrè mi dáadáa, ìbílẹ̀ ni, kò pé méjì ní táwọn mi. Ẹ jẹ́ n rí lèmi lọ́wọ́ anybody lórí internet. Àìsàn ilẹ̀ tí màá wọ̀ sùn ní màá pèsè ẹ̀dá yín wálé ni. Ẹ̀ ń bọ̀ ńlé direct ni, a máa forí yín bògún ni. Ẹ ń bọ̀ lé, ẹ wá join iye lómi, ẹ ya wèrè gbésùn nìyẹn. Ajé ń gbọ́ níbo? Èló ni wọ́n fi ń ṣògùn ìkà? ₦300 kẹ́ ẹ máa ṣòfò. Wọ́n á fún wa gan lọ́fẹ̀ẹ́ pé ká lọ test ẹ̀, tó bá ṣiṣẹ́ ká wá fún wọn lówó. Àbẹ́ ìyá wèrè yìí, irú ìyá ifá yẹn lérò pé bí àmọ́ ń gbóògùn lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ kí rí lèmi lórí anybody. Àdàbí tí Jòsí ò bá ti mọ nǹkan tó pa Mohbad nìkan ló kù.
Kí ló dé tó fi sá lọ, tó fi lọ ṣẹ̀ṣẹ̀ wá lọ yí pé on the 11th ló ṣe? Definitely ìyá Mohbad ò parọ́ náà. Ìyá Mohbad ò parọ́ rárá. Ìyá Mohbad ò mọ̀rọ̀ pa, Jòsí ló ń parọ́. Ìyá wèrè yìí, irú ìyá ifá yẹn lérò pé bí a mọ̀ ń gbóògùn lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ kí rí lẹ́mi lórí anybody. Àdàbí tí Jòsí ò bá ti mọ nǹkan tó pa Mohbad nìkan ló kù. Kí ló dé tó fi sá lọ, tó fi lọ ṣẹ̀ṣẹ̀ wá lọ yí pé on the 11th ló ṣe? Definitely ìyá Mohbad ò parọ́ náà. Ìyá Mohbad ò parọ́ rárá. Ìyá Mohbad ò mọ̀rọ̀ pa, Jòsí ló ń parọ́. Jòsí ló ń parọ́. Jòsí the frame master. Ó ti kan frame kan frame, kò mọ frame pé. Well, ìwọ ló gba frame ẹ̀yìn. Kí lórúkọ fúnra ni torí òun gan mọ̀ pé ọjọ́ alẹ́ òun torí ìyẹn gan tí ẹ gan ti ta, tí ẹ ti ta, tó jẹ́ pé ó ń wéyàn kúnra ni, tí ò mẹ́ni tó máa dúró tì í, ó ń wéyàn kúnra ni. Ṣé tí ó ti yé yín? Ẹ jẹ́ kí n rẹ́ anybody kó gbélé mi síta. Ah, Ọlọ́run aláàánú gbọ́, free of charge lẹ́ fi wálé ẹ̀ ní gun plane. Ẹ jẹ́ mute.
All right.
I'm not.